Ó bẹ̀ lórí ẹni tẹ́ gbé sẹ́yìn. Èmi mo tún fẹ́ tún sọ fún yín ní o, bàbá Tinubu, ẹni tẹ́ gbé sẹ́yìn, òun gan ló máa kọ́ pé kó lọ pa yín. Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀? Ṣe ti rí ohun tó ń ṣẹlẹ̀ ń sìn? Nígbà tá a sọ fún Ṣèyí Mákindé kó wá security sí Ìgàngán Ìbàràpá, ó ní ta ló bí Ìgbòho láti máa sọ fún pé èèyàn kan máa dùn ún bẹ̀. Nísìnyí, òun ni Fúlàní máa gbé. Ṣe rí i pé wọ́n ti gbé ẹni tó ń ṣọ́ òun gangan lára?
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Máa kálẹ́ o, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn mi níbikíbi tẹ́ ti ń gbọ́ ohùn mi àbí tẹ́ ti ń wò mí. Mo kí yín o, tológun tológun, mo kí yín tẹlẹ́ṣọ́ tẹ̀ṣọ́. Mo kí yín pé Ọlọ́run Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, tó dá àwa, tó dá ẹ̀yin, tó dálé ayé, kò ní ní wá lára. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi, kẹ́ jẹ́ ká la etí. Tí a bá mọ rírò kan fún wa ní ọmọ orogun, èmi náà tún ní o. Ìbátan yín, ẹbí yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín nínú ẹ̀jẹ̀, à ń ṣọmọ ìyàbọ̀, ẹ̀jẹ̀ Yorùbá ló so wá pọ̀, ó dẹ̀ lágbára. Àwọn ọmọ Ìgbò wọ́n ń gbè sẹ́yìn ara wọn, Fúlàní náà ń gbè sẹ́yìn ara wọn. Ṣùgbọ́n kí làwa Yorùbá ń ṣe? Tinubu ló máa ṣe, Tinubu ló máa ṣe. À ń gbè sẹ́yìn ẹni tó ń fi ọ̀bẹ jẹ wá lẹ́yìn, tó ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Bàbá Tinubu, èmi náà tún ní o. Ẹ ti rójú yìí lẹ́ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta. Mo tún jáde wá kí n tí wá kì yín lẹ́yìn ni o pé bàbá Tinubu, ń tẹ̀ ń ṣe yìí yìí ò bójú mu. Bàbá Tinubu, bàbá Ṣèyí, bàbá Fọláṣadé, bàbá Ọláyínká, bàbá Àbíbàtì, bàbá Tinubu, ní stage tẹ́ dé yìí nígbèsílẹ̀ ayé yín, àwọn èèyàn ò tọrọ fún yín kẹ́ lálàáfíà, kẹ́ jókòó sórí àpèrè yẹn, kẹ́ máa gbádùn. Èpè lọ́ fi ń jí, wọ́n ń jí láàárọ̀. Instead kan máa sọ fún Ọlọ́run pé o ṣe tó dá mi sórí orílẹ̀-èdè yìí, tó ṣe mí lọ́mọ Yorùbá. Ẹ̀yin ló fi ń gbé ṣépè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, torí pé ẹ ti fẹ́ sanwó do lórí burúkú kalẹ̀. Bàbá Tinubu, ẹyẹ òkè bí ẹyẹ, eku òkè bí eku, àwọn ọmọ èèyàn gan ò fọhùn bí ọmọ ènìyàn. Bàbá Tinubu, ṣé bẹ́yìn lẹ sọ pé yín ló kàn yẹn pé ẹ ṣe analysis yín pé kẹwo bẹ ṣe máa tu àwọn aráàlú lára. Ẹ̀dá débẹ̀ tán, bàbá Tinubu, ìnira làwọn èèyàn ń gbà lọ́tún lọ́sì. Ọkọ ti sánú ilé fún ìyàwó nítorí pé kò lè fowó ọbẹ̀ lẹ̀. Ìgbà tí ìyàwó gbé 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 tí ò lè gbé, ó sá lọ, ó fà wọ́n mọ́ sílẹ̀. Ìgbà táwọn ọmọ ò lè gbímọ tó máa ṣe, wọ́n jáde, wọ́n lọ tọrọ bárà. Bàbá Tinubu, ẹ fẹ́ sọ àwọn ọmọ Yorùbá di àlùmájìrì, àwọn ọmọ aládé, ọmọ ẹlẹ́yẹ ológo. Bàbá Tinubu, òun èyí ló yẹ kó máa kọrin fún pé yọkọlú yọkọlú kò wá tán bí. Tinubu di president, Nàìjà dàrú, Nàìjà fọ́. Yọkọlú yọkọlú yín kò wá tán bí. Ẹni àbáwí, Ọlọ́run jẹ́ kó gbọ́. Ẹni àwí fún, Ọlọ́run jẹ́ kó gbà. Fún Tinubu di president, Yorùbá yọkẹ́. Ẹ wá di president tán, Jagabanu. Ọlọ́run má ṣe ní jaga nonsense, jaga crazy, jaga stupid. Everybody ń gbà yín. Kẹsẹ̀ sọ pé àwọn Yorùbá láà fẹ́ràn yín, àwọn ọmọ Ìgbò náà fẹ́ràn yín, àwọn ẹbí yín Fúlàní tẹ́tíjọ́ sopọ̀ Tẹ́tí bá múlẹ̀, àwọn náà like yín, torí wọ́n máa ṣe gudugudu méje yàyà mẹ́fà fún yín, bàbá Tinubu. Ó bẹ̀ lórí ẹni tẹ́ gbé sẹ́yìn. Èmi mo tún fẹ́ tún sọ fún yín ní o, bàbá Tinubu, ẹni tẹ́ gbé sẹ́yìn, òun gan ló máa kọ́ pé kó lọ pa yín. Ṣe rí n tó ń ṣẹlẹ̀? Ṣe ti rí n tó ń ṣẹlẹ̀ ń sìn? Nígbà tá a sọ fún Ṣèyí Mákindé kó wá security sí Ìgàngán Ìbàràpá, ó ní ta ló bí Ìgbòho láti máa sọ fún pé èèyàn kan máa dùn ó ń bẹ̀. Nísìnyí, òun ni Fúlàní máa gbé. Ṣe rí i pé wọ́n ti gbé ẹni tó ń ṣe òun gangan lára? Kì í ṣe ẹni tó fẹ́ gbé nìyẹn, Ṣèyí gangan ló fẹ́ gbé. Wọ́n fẹ́ kọ́wọ́ bojú ẹ̀yìn ojú Yorùbá ni pé kí lẹ fẹ́ ṣe. Wọ́n ní tá bá sọ̀rọ̀, tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ńlá bàbá ọlọ́rọ̀ fẹ́ ṣe? Òun làwọn ọmọ Fúlàní sọ fún yín pé àá máa gbé yín. Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bàbá Tinubu. Tó bá gbé Mákindé, kẹ́ ẹ mọ̀ wípé the next person tó máa gbé, ẹ̀yin ló kàn ó. Wọ́n máa gbé yín. Àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ̀ wá lọ́wọ́ fún, tẹ́ ẹ̀ bẹ̀rù Ọlọ́run, tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́, ṣáwọn lẹ fẹ́ ká jáde ká máa lọ bá Fúlàní jà? Àwa tẹ́tí dìmú dìmú lọ́wọ́, tẹ́tí sọ ọwọ́ wa sẹ́yìn pé tán bá gbé wa, tán bá pa wá, a gbọ́dọ̀ sọ̀rọ̀. Tá bá mú wọn lọ sí police station, kán gbà wọ́n sílẹ̀. Ṣáwa la fẹ́ gbèjà yín, bàbá Tinubu? Ẹ wo gbogbo àwọn ọ̀dọ́, àwọn youth tó vote fún yín, tó jáde tó campaign. Gbogbo àwọn youth tó campaign, wọ́n ti ń jáde padà. Ó bẹ̀ látòrí Awíkóńkó. Awíkóńkó tó jáde tó ní àwọn ọmọ Yorùbá, tá a bá dìbò fún bàbá Tinubu, tí wàá bá wa. Bàbá Tinubu ó ti jáde, olóhùn regret. Abọ́yadé ńkọ́? Very vibrant, very smart young man. Ó ti jáde, ó ti ń fún yín lépè. Abọ́yadé ò tó Ṣèyí ọmọ yín. Ó ń ṣe wáàsí fún yín tèpètèpè, tègúntègún ló ń gbélé yín lórí. Bàbá Tinubu, bàbá Tinubu, ẹ gba ìjọba lọ́wọ́ ẹni tí a mọ̀ pé ó ti da ìlú rú. The first thing tẹ́yìn gan máa ṣe pẹ̀lú gbogbo àwa wí tán, ẹ study accounting, ẹ mọ̀ nípa investment, torí pé ẹ ti invest lórí oògùn olóró, àbí kí lẹ gbé tẹ́ fi di billionaire? Ẹ lówó Nàìjíríà kọ́ lẹ nídìí, bó lẹ ti rí owó? Amẹ́ríkà mọ̀rú èèyàn tẹ́ jẹ́, àwọn ọmọ Nàìjíríà ti mọ̀rú èèyàn tẹ́ jẹ́. Àfàwọn alábòsí alẹ́ eléte tó ń gbèsè lẹ́yìn, wọ́n dẹ̀ ń gbèsè ikú lẹ́yìn ni, because ikú máa fi wọ́n ṣèfàjẹ́ ni. Ẹni tó bá lóòótọ́ ọ̀rọ̀ tí ò sọ, at the end of the day, ìparun ló ń wá. Bàbá Tinubu, ẹ máa kó àwọn èèyàn sí ìparun o. Pẹ̀lú ògo ó ṣe ń jẹ́ ti Ọlọ́run, mi ò ní sínú wọn, torí mo ti ń pariwo fún yín tipẹ́ pé kẹ́ jókòó, kẹ́ rò ó, kẹ́ wọlé, kẹ́ lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ ti ṣí Ọlọ́run fún yín níyàwó, bọ̀tìyàwó gidi kọ́ ló fún yín o, torí kò bá yín sòótọ́. Ńgbà tẹ́tí ń mílìkì owó tó ń ná owó pẹ̀lú àwọn ọmọ ìyá ẹ̀ mẹ́tẹ̀ẹ̀tàlá ẹ́ Olúrẹ̀mí ikú ṣe bí àlá, ó náwó fàlàfàlà bí ẹlẹ́dà, àti pé bàbá ńlá bàbá ẹ̀ ló lówó tó ń jáde ní Nàìjíríà. Ẹ ń ṣe tó wù yín bẹ́ẹ̀ ni pé ẹnìkan kan ò lè mú yín. Àwọn alálẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bá yín jà o, bàbá Tinubu. Tí ẹ bá mọ̀, àwọn ọmọ tó dìde fún yín, tó fi ṣan, tó fagbára vote fún yín, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n ń fún yín lépè tọmọtọmọ. Epo tẹ bá ní 145, tẹ bá ní 200, òun mà ló ti di 1,250 yìí. Èmi dẹ̀ ti sọ fẹ́yàn kan pé ẹ máa wò ó, nínú ìtí bàbá Tinubu bá lọ yìí, epo máa di 1,500. Ẹ wá ń jẹ́ kí NNPC máa ṣe mọ́kùmọ̀kùn, rádaràda, rédèrèdè, játijàti, mọ́kùmọ̀kùn. Ẹ wá ṣe bẹ́ẹ̀ ń tẹ́ ẹ̀gbọ́n nígbà tó yẹ pé ẹ̀yin fún ara yín pẹ̀lú ojú kòkòrò, pẹ̀lú ìwà olè, ẹ̀yin fún ara yín ní 17 oil blocks lórí ilẹ̀ èdè sí, kì í ṣe pé ilé bàbá yín ló ti ń fọ epo náà. Ẹ̀yin fún ara yín, ẹ̀yin nìkan single handedly, wọ́n lẹ ní refinery ní Malta. Ẹ̀ debunk ẹ.
Debunk ẹ̀, bàbá Tinubu, ó mìíní pé gbogbo ẹ̀sùn tó fi ń kàn yín, bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Ṣùgbọ́n ẹ̀ kíá, torí pé ẹ ti wò pé gbogbo orí ayé àpò yín ló wà. Irọ́ lẹ pa, kò sórí ìtàwá lápò yín, kò sí orí tèmi Ọmọ́wùnmí Àmọ̀kẹ́ ọmọ Járin àti ọmọ Ibrahim, kò sínú àpò yín, torí orí mi fa epo. Bàbá Tinubu, ohun tẹ́ ń ṣe yìí, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́tíkẹ́. Gbogbo ìwàkiwà tí ẹ̀ ń wù, bàbá Tinubu, ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn. Kékeré ni Abacha rí, ẹ máa rí pẹpẹ ń bẹ̀rì. Bàbá Tinubu, epo ti di 1,250, àwọn àgbẹ̀ ò lè padà sí oko. À ń tẹmọ́ yín létí pé ẹ kó àwọn DSS yín lọ, àwọn ọlọ́pàá yín lọ. Ẹ ń ṣe bẹ́ẹ̀ ń pẹ́ gbọ́, ṣùgbọ́n tẹ̀yin bá máa jáde, ẹ kó convoy bíi 20 cars full of àwọn security agents pẹ̀lú àwọn ammunition tó lágbára lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀yin ò fẹ́ protect aráàlú tó ń yàn yín síbẹ̀. Abẹ́yìn lẹ gbéra yín débẹ̀ ni. Káàtì ẹ̀ lọ́lọ́run gbà yín láàyè. Ṣé àwọn èèyàn kan ló vote fún yín ni, bàbá Tinubu? Kì í ṣe àwọn èèyàn ló dìbò fún yín. Ẹ fẹ́ tẹ́ Yorùbá lọ́rùn, ṣe tẹ́ Ìgbò lọ́rùn? Àwọn ọmọ Fúlàní tẹ gbèsè ẹ̀yìn wọn, tẹ ti ń gbèsè ẹ̀yìn wọn láti bí ọdún 9. Ẹ wo bọ́n ṣe ń lọ sórí TikTok tó ń fún yín ní èpè. Àwọn ọmọ tí ò tó gbẹ ẹdì yín, wọ́n ń yẹ̀yẹ́ yín. Ṣé mo sọ fún yín? Mo ní bàbá Tinubu, àárọ̀ ti yẹ yín, ọ̀sán ti san yín, ó ti sàn yín, ọjọ́ alẹ́ yín kọ́? Ọlọ́run má jẹ́ kẹ́ ráre. Ọlọ́run má jẹ́ káwọn alálẹ̀ kan fọwọ́ da gbogbo ohun tẹ́ ti ṣe látàárọ̀ kan bá yín yí dànù, because yìí tẹ́ ń ṣe yìí, ó dàbẹ́ ni pé ẹ ti gbẹ ojú sètánì dání, ẹ ti gbé sí fún sètánì, torí pé ẹ kíá. Àmọ̀rí ọba àkú, ẹni àmọ̀rí gan ọba àkú, kò sí tó kàn yín mọ́. Ṣùgbọ́n ẹ fẹ́ kí Ṣèyí yín, Fọláṣadé yín, Àbíbàtì yín, Ọláyínká yín àtàwọn tó kù tó jọmọ yín àbọ̀mọmọ yín kán wà láyọ̀ àtàláfíà. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ṣẹ́yìn mọ ẹjọ́ tọ́lọ́run fẹ́ dá yín ni, bàbá Tinubu? Mo ti fi Ṣàgàrí pàrokò fún yín pé Ṣàgàrí ṣe ohun tó máa ṣe kó tó di president. Aláboyún 19 ní Ṣàgàrí rì mọ́lẹ̀ torí pé ó fẹ́ di president. Àmọ́ yìí tẹ̀yìn gan ṣe nígbà tọ́lọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún ọlọ́wọ́ gbọgbọrọ àrí ìrọ̀ ọ̀la tó máa deal pẹ̀lú bàbá Ṣàgàrí. Ọmọ márùn ló pa níjọ́ kan, kò dẹ̀ sí bàbá ńlá anybody tó lè lọ bí Ọlọ́run. Bàbá Tinubu, ṣẹ́yìn mọ tí Ọlọ́run fẹ́, ẹjọ́ tí Ọlọ́run fẹ́ dá yín bí ẹ̀yin ṣe ń fi ìyà jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yín? Àwọn ọmọ Yorùbá wa ń pariwo fún yín pé bàbá Tinubu o, bàbá Tinubu o, Jagaban of Babylon, ẹ pín Nàìjíríà kí Yorùbá lọ lé ẹ̀, ẹ pín Nàìjíríà káwọn Biafra lọ lé wọn, ẹ pín Nàìjíríà káwọn Haúsá lọ di náà tí wọ́n mú kọ́ máa lọ bá Fúlàní fà, torí pàpà kọ́ la mú Fúlàní wọ́bẹ̀. Ṣùgbọ́n ẹ̀kọ́ torí pé ìdí màdàrú yẹn náà lẹ́yìn náà ti ń jẹ. Àwọn tẹ kó sẹ́yìn yín náà, wọ́n sápamọ́ sábẹ́ yín, wọ́n ń ṣe mọ́kùmọ̀kùn rádaràda rédèrèdè. Bàbá Tinubu, ẹ máa tẹ́sí ni o. Èmi ò fi ọ̀rọ̀ pamọ́ fún yín. Ṣẹ̀rí tí ẹ bá wọlé tọ̀ Ọlọ́run lọ, kẹ lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, nítorí pé ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, bàbá Tinubu. Àfẹn tó bá fẹ́ purọ́ fún yín, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín. Kì í ṣe pé kẹ mú ọ̀bẹ kẹ pààyàn, kẹ mọ́bẹ kẹ fi ṣáàyàn, kẹ mú bọn kẹ fi shoot ẹ̀. Gbogbo àwọn ọmọ tó yẹ kó ṣe olóríire tán ti commit suicide, ẹ̀jẹ̀ wọn orí yín ló wà. Àwọn ìyá àti bàbá tó yẹ kán sì wà sọ́kọ àtìyàwó, tẹ darí wọn nítorí pé kò síṣẹ́ lọ́wọ́ ọkọ, ọkọ dẹni yẹ̀yẹ́ nu ilé, ìyàwó dolóṣó, àwọn ọmọ ń ṣe pálapàla rádaràda lójú títì, wọ́n di 419, wọ́n di cultist. Gbogbo ẹ̀ṣẹ̀ wọn orí yín ló wà, bàbá Tinubu. Ọlọ́run bá yín ṣe. Ẹgbẹ́ mọ̀nà fi kí ìyàwó sílé lóhun Christian, ẹni kó sọ fún yín ntọ́lọ́hun tó ṣe fún King Saul, ọba nìyẹn o. Kò gbọ́rọ̀ sọlọ́run, ìfẹ́nú ẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ìfẹ́nú yín. Adẹ̀ ń À ń pariwo fún yín, à ń pàrokò fún yín, à ń sọ ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́, awíwíwí ẹlẹ́ògbà. Ẹ sọra yín di Ọlọ́run kalẹ̀. Ṣẹ́yìn ní igbákejì Jésù ni àbí igbákejì Mohammed? Ṣẹ́yìn mọ Ọlọ́run Mohammed yẹn gan? Ẹ̀yin mọ Ọlọ́run ní tí Mohammed yín sọ fún yín? Ó ní kẹ́ máa fi ẹ̀jẹ̀ wọn tó wà lábẹ́ yín, tẹ́ bá lè pa wọ́n, kẹ́ pa wọ́n, tẹ́ bá lè fi ibi yí wọn lórí, kẹ́ fi yí wọn lórí. Ẹ wá sọlé ayé àwọn ọmọ Nàìjíríà, ẹ sàn di rádaràda. Ẹ sọ Yorùbá dẹni tó ń tọrọ bárà. Ẹ̀yin rí wa ká tọrọ bárà rí? Abùjẹbùdànù ni wá. Àwọn ọmọ aládé, àwọn ọmọ ológo, ẹ fẹ́ fi ojú ọlá wa, ẹ fi ń gbolẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin fẹ́ ra yacht, ọkọ̀ bàálù tẹ́ra, òun náà lọ́ gbà lọ́wọ́ yín yẹn. Ṣé torí náà lẹ ṣe lọ sí China? Àbẹ̀tún lọ, ẹ lọ gba wòsàn torí bàbá tí ò gbádùn? Ṣe gbọ́ orin tán kọ fún yín? Èmi ló kan, èmi ló kan, bàbá tí ò wẹ́ẹ̀lì ó ń pariwo èmi ló kan. Tó yẹ kẹ́ fi ọjọ́ alẹ́ yín kẹ́ máa fi jẹ ọ̀bọ̀kún, kẹ́ máa fi súyà, kẹ́ máa fi mú gàrí. Ẹni president lè fẹ́ ṣe, ẹ tí ì lọ́lá tó. Bàbá Tinubu, ẹ wò mí, bẹ́ẹ̀ bá lo ọdún 15 lórí àpèrè presidency, ẹ lè gbà yìí, torí ẹ̀tẹ́ ti wọnú ayé yín already. Tẹ́ bá lo 20 years, èmi ni mo sọ bẹ́ẹ̀, Ọlọ́run ti kọ̀dá ìmọ̀ṣe sí yín. Àwọn ọmọ Yorùbá ń sọ fún yín pé a fẹ́ lọ. Wọ́n ti ń gbé governor, wọ́n ti ń gbé governor assistant. Bàbá Tinubu, àdúrà tí a máa gbà ní pé kó má gbé iṣẹ́ yìí, kó má gbé Fọláṣadé. Ìgbà yẹn lórí yín máa pé. Tẹ́ bá rò pé Fúlàní ò lè ṣe, wọ́n á dá yín lágara, wọ́n á gbé ọ. Anyway, you are a narcissist. It is you, I and myself. Kò sí nǹkan kan tó jọ yín lójú, kò sí nǹkan kan tó pin yín lẹ́mìí. Bó bá yẹ pé Ọlọ́run gbà fún yín gan ni, ẹ ti fi Olúrẹ̀mí yín gan, ẹ ti fi wọ́wé. Ṣé bọ́lọ́run ni ò gbà fún yín? So kò lè yà mí lẹ́nu tó bá gbà wọ́n ọmọ yín, ẹ máa ṣojú ẹ ṣe ṣojú gbẹ́rẹ́ náà nìyẹn. Ẹ ti lose kan tí ò jẹ́ kẹ́ ronú pìwàdà pé, "Ah, Olúwa, kí leléyìí?" Tí Fúlàní bá gbéṣẹ́ yìí tó gbé Fọláṣadé, orí yín á pé. Bàbá Tinubu, ẹ wá mọ nǹkan tí àwọn ìyá tó ń pa ọmọ wọn, tó ń gbé ọmọ wọn, tó ń fèsì. Ẹ níbẹ̀rù Ọlọ́run, bàbá Tinubu. Òun ni mò ń sọ fún yín yìí. Kì í ṣe pé bẹ́yà mò ń sọ ti ìkórira bọ̀, mò ń sọ ti bí ọmọ tẹ́lẹ̀ bí lọ́mọ tó ń bá bàbá ẹ̀ sọ̀rọ̀, bọ̀ tí bàbá ẹ̀ kọ etí àìgbọ́ sí. Wọ́n lẹ́ ti di àṣàkẹ́, wọ́n ti gé yín létí lọ. Ẹ gbọ́, ẹ gbọ́ fèrè ọlọ́dẹ mọ́. Ajá tó máa sọnù ní yín, bàbá Tinubu. Ẹ ní gbọ́ fèrè ọlọ́dẹ. Tẹ́ bá rò pé Ọlọ́run máa sọ kalẹ̀ ló ṣe máa sọ fún yín pé kẹ́ pín Nàìjíríà, irọ́ pátápátá lẹ pa. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. Àwọn ọmọ tẹ́ ẹ̀ka kún yìí náà, tẹ́ rò pé àjámọ́ nǹkan kan, òun náà ni ẹnu wa náà ni, torí Ọlọ́run ti sọ pé he will use the foolish things of the world láti confound ẹ̀yin tẹ́ rò pé wise wise man nìyí. Ẹ rò pé ẹgbọ́n tán, torí ẹ sọ pé tẹ́ bá ń sùn, gbogbo orí ọmọ Èkó, àpò yín ló wà. Irọ́ lẹ pa. Tóògùn yín bá sì ń jẹ oúnjẹ ni, Ọlọ́run ò dẹ̀ tí ì ṣetán láti dojú yín bolẹ̀. Tó bá tó, Ọlọ́run kò ní kọ lẹ́tà sí, kí lorúkọ ẹ̀, Kudirat, Chief Justice yín, kó tó béèrè ní tó ń fẹ́ ṣe fún yín. Gbogbo àwọn tó gbè tì yín lẹ́yìn tán ní kẹ́ máa ṣe lọ, ẹ máa jó lọ, àwọn ń wẹ̀ yín yín. Ìparun lẹ fẹ́ kó bá wọn o, ìparun ni, torí nígbà tẹ́yìn bá ṣubú, wọ́n máa tẹ̀lé yín ni. Gbàjàbíàmílà, Secretary of State, Secretary of Stupidity and Imbecility, orin tó ń lọ Nàìjíríà ò fún bàbá Tinubu ní the right advice. Wọn náà máa parun pẹ̀lú bàbá Tinubu ni, nítorí pé o mọ ohun tó ń ṣe. You are deliberately giving me the wrong perspective of what is going on in the country. Ó pẹ̀rẹ̀ ní lọ́ọ̀yà, ó dẹ̀ mọ̀ pé amalgamation ó ti end 10 years, ó dẹ̀ sì ń sín bàbá Tinubu ní gbẹ́rẹ́ ìpàkọ́ kọ́ máa ṣe lọ. Ní tó ń ṣe yẹn ló ń da, ó máa parun ni. Òun wá ìparun fún ara ẹ, fún ilé ẹ, fáwọn ọmọ ẹ àti àtúbọ̀tán ẹ.
Nítorí pé kí ni? Ẹ̀dákẹ́dá tó bá mọ̀ pé nǹkan burúkú lòun ṣe, tó dẹ̀ continue láti ṣe, á rí ìbínú Ọlọ́run. Gbàjàbíàmílà, Fẹ́mi Gbàjàbíàmílà, Gbàjàbíàmólè, ó máa rí jàǹgbàdì Ọlọ́run. Ọlọ́run máa kọ̀dá ìmọ̀ṣe sí ẹ, nítorí pé kí ni? Ó ti kọ̀dá ìmọ̀ṣe sí gbogbo ọmọ Yorùbá. Wọ́n wá ṣiṣẹ́ ṣiṣẹ́, wá dàbí ọ̀lẹ. Ó sọkùnrin wá di ọ̀lẹ, ó sọ àwọn obìnrin wá daṣẹ́wó, ó sọ àwọn ọmọ wá di yahoo yahoo 419 nígbà tí ẹ̀ dáṣẹ́ sílẹ̀. Láàárín ọdún kan, ìwọ àti bàbá Tinubu, ẹ ti ra plane mẹ́ta. Níbo ni bàbá Tinubu ń lọ? Ẹ ti ra yacht. Ṣé bàbá Tinubu ní swimming pool ńlẹ̀ bàbá ńlá bàbá ẹ̀ kó tó di president? Ẹ wá náwó Nàìjíríà falala bẹ́ẹ̀ ni pé bàbá ńlá bàbá yín ló ṣe síbẹ̀. Wọ́n ti ní tí ọmọ tálíkà bá wọlé owó, wọ́n máa ń ṣe bàṣubàṣu, wọ́n máa tẹ̀bẹ̀ yamayama ní rédèrèdè. Òun ló ń ṣẹlẹ̀ sí bàbá Tinubu o. A gbọ́ pé mílíọ̀nìyà nìyí o. Madam Abibat Mọ́gàjí òun ṣe kò ń ṣe ìyá yín o. Tó bá adopt yín, iṣẹ́ ibi tó fẹ́ máa fi yín ṣe náà lẹ ti ń ṣe yìí. Torí ẹ má rò wípé àmọ́ tó ń go on. Gbogbo àwọn Múrí Okùn Ọlá, àwọn Fẹ́mi Òkúnnù yín àti bàbá olórí burúkú tó gbé certificate ọmọ ẹ̀ bá certificate Bọ́lá ọmọ ẹ̀ fún yín obìnrin, ẹ má rò pé àmọ́ ó ti ń tó àsìkò tí Ọlọ́run fẹ́ ná ẹgbà sí ilé gbogbo yín. Kí ló gbẹ̀yìn ìyá burúkú tẹ̀ ń pè ní Mọ́gàjì náà? Kí ló gbẹ̀yìn ẹ̀? Kò sọmọre kankan tó gbẹ̀yìn ẹ̀. Ẹ̀yin gan tó fi ṣe ọmọ sọmọre ni yín. Ṣe count ara yín sí ọmọre tẹ́ ń pè ní ìyá yín? Àbíbátù Mọ́gàjì ò kì í ṣe ìyá yín o. Tẹ́ bá jẹ́ ká tú history fún yín, àdìgẹ́ àbá yín wá o. Ibi tẹ́ bá fi ìyá yín pamọ́ sí, tẹ́ ẹ̀ ní tìjú, tẹ́ ẹ̀ ní ròrì, tẹ́ ẹ̀ lè gbé ìyá yín lárugẹ, tó yẹ pé ìyá oníyà lẹ fẹ́ fi ṣèyà, wọ́n bá ti adopt yín, ọmọ àlè ló ń jẹ́ bẹ́ẹ̀. Àgbórúkọ ìyá yín rí, àgbórúkọ bàbá yín rí, ẹ ṣàfẹ́ para yín sórí Tinubu. Ẹ dẹ̀ wá ń jẹ́rú orúkọ Tinubu yìí, ẹ ti yẹ̀yẹ́ ẹ ti fi jalè, ẹ ti fi gbógun olóró, gbogbo ẹ̀ lẹ́ ń ṣe bàbá Tinubu. Táwọn ayé assassin yín bá wà ń tòsí Amẹ́ríkà ni mo wà ní kó máa bọ̀. Ẹ̀yin gan, ẹ̀sìn lẹ̀ ń ṣe, ẹ̀sìn ẹ̀sìn lẹ̀ ń ṣe ní ìtọ́kùnú ayé yín tẹ́ fẹ́ lò. Tí ẹ̀ bá ṣọ́ra ṣe, Olúwa máa bọ́ yín sí òwò níta ni. Kì í ṣe pé kó tún yín láṣọ lásán o, ó máa fi ojú ọlá yín á fi wọ́lẹ̀. Àwọn ọmọ Fúlàní tí wọn ò tó ọmọ ọ̀dọ́ yín, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe yín rádaràda, rédèrèdè, tèpètèpè ló ń gbọ́ yín iṣẹ́. Gbogbo àwọn ọmọ ojúlówó, àwọn ọmọ tí ò tó ṣe yín tó yẹ kó máa sábà yín, kó máa gbóṣùbà fún yín, èpè ló ń gbé yín iṣẹ́. Tẹ bá tiẹ̀ wẹ̀, tẹ bá wẹ̀ dànù, tẹ jẹ orí alábàáhùn àtàkọ́rọ́ wọnú àdó yín, ṣe ti gbọ́mọ inú yín wọ̀ ni? Ṣe ti gbéṣe yìí wọ̀ pé nǹkan kan ò lè ṣe ṣe yìí, nǹkan kan ò lè ṣe Fọláṣadé? Ẹ ti gbé Àbíbàtì, ẹ ti gbọ́ Láyínká wọ̀. Sẹ́yìn wá lọ́lọ́run ni. Our thoughts are far away. It's like east to the west. Bí ọgbọ́n orí wa ṣe jìnnà sí tọlọ́run tó nìyẹn. From east to the west, from earth to the heavens. So ẹ mọ bí Ọlọ́run ṣe lè deal pẹ̀lú yín. Ọlọ́run dẹ̀ máa deal pẹ̀lú yín, bàbá Tinubu, torí ìwà ìkà tẹ́ ń wù yìí, ìwà ẹni tí ò ní bẹ̀rù Ọlọ́run ni. A mọ̀ pé ẹ fẹ́ràn èèyàn, kò tẹ̀ tó ní bẹ̀rù Ọlọ́run, ẹ páyà Ọlọ́run. Ohun tó wù yín lẹ̀ ń ṣe. Àì máa bọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni, bàbá Tinubu. Owó epo ti di 1,250. Ẹ dẹ̀ fún àwọn òṣìṣẹ́ ní ordinary 70,000 nígbà tó ń ta tin of milk ní 62,000. Ẹ kó 70,000 lé wọn lọ́wọ́. 8,000 tó kù, kí ni kò fi ṣe? Kó fi ra tíì. Alẹ́ pè tó ń gbé yín iṣẹ́, kò sí bí ó ṣe ní mú yín. Àárọ̀ yín ti dá ọ, bàbá Tinubu. Ọ̀sán yín ti lè sunwọ̀n, ṣùgbọ́n kò dàbí àwọn bẹ́ẹ̀ ni pé àwọn alálẹ̀ máa jẹ́ kó sunwọ̀n fún yín o. Wọn ò dàbí pé máa jẹ́ kó tutù. Ọlọ́run máa jẹ́ kó jẹ́ pé ìpayà, ìfòyà wọ́n máa fi finish the rest of your life.
A wí fún yín títí tí ẹlẹ́ẹ̀ní gbọ́, asọsọsọ ẹlẹ́ẹ̀ní gbà. Nàìjíríà kò ń ṣe country o, it's a conglomerate of nations: Igbo nation, Yorùbá nation, Hausa nation àtàwọn yòókù, Edo nation, Plateau nation. Ṣẹ́ni pé ó ti di bíi márùn tí mo ti kà? Àwọn yòókù náà wà ń bẹ̀ tán ní nation làwọn. There are countries all over the world tán ju 250,000 lọ. Kò sí nation kankan ní Nàìjíríà tí ò tó 1 million. Àwa Yorùbá, between 55 to 60 million. Ẹ dẹ̀ ń sọ pé Nàìjíríà is indivisible. Ilé ìwé bo lẹ lọ? Ṣé ẹ kì í mọ division? Multiplication nìkan lẹ́yìn mọ̀, kẹ máa create states. Ẹ gbọ́ division rí? Ẹ gbọ́ take away rí? Ẹ gbé minus rí? Ẹ gbé separate rí? Ẹ gbọ́ rí? Ẹ dẹ̀ lọ lọ́lọ́ ìwé. Ilé ìwé bẹ́lẹ̀ lọ? School alálẹ́. Torí náà lẹ ṣe ń yí certificate up and down. School alálẹ́ lẹ lọ, bàbá Tinubu. Gbogbo òwe tẹ ní ẹ̀ka òtútù òtútù fẹ́ tẹ ni. Kẹ gbé certificate kan jáde, ó di wàhálà. Ṣàgárí mọ̀ pé òun ò kàwé, kò dẹ̀ give a crap. Gbogbo ẹ̀lẹ́fẹ́lẹ́ ẹ ní, ẹ lọ́pọlọ, ẹ lẹ́ experience, ẹ ní strategy. Strategy olórí burúkú wò lẹ́ni tẹ́ fi ń ba ilé àwọn ọmọ Nàìjíríà jẹ́? Ọpọlọ yín, ṣé ó dín ni? Wọ́n fòwò elépo pupa, wọ́n fi dí ọpọlọ yín ipe tí àwọn èèyàn méjì, mẹ́ta, mẹ́rin bá ti ń pariwo nǹkan kan, ó yẹ kẹ́ ṣàkíyèsí. Àwa ọmọ Yorùbá, láti bí ọdún 4 la ti ń pariwo nígbà tó lórí burúkú Buhari wà ń bẹ̀. Buhari tẹ gbé wá, tẹ fi 35 billion wá, tẹ fi gbé wọlé, lọ́dún 8 ló ń fi ẹ̀jà àwọn èèyàn yín. Ẹ̀yin gan tún débẹ̀. In the last 16, 17 months, bàbá Tinubu, ìyàlẹ̀ yín náà fi ń jẹ wá. Bọ́tẹ́ rò pé ń fi ìyà jẹ wá ni o. Ẹ̀ ń kó àwọn ìyà yẹn jọ fún àwọn ọmọ yín àtàwọn ọ̀randíran yín ni, torí Ọlọ́run adákẹ́dájọ́ ni o, is a consuming fire. A wá yọ àwọn ọmọ ẹ̀ torí pé a lágbára, a lẹ́fọ̀n, a lé nǹkan ná, a wá gbèjà wàjà, torí ẹ ti rò pé kò sí bá ṣe fẹ́ ṣe, ìyà yẹn máa jẹ wá kú ní ìrọ̀lẹ́ pa. Àwọn ọmọ Israel kú sí, wọn kú sí Egypt. A ní kú sórí Nàìjíríà. A máa lọ sí ilẹ̀ wa, a máa gba Yorùbá nation yẹn. Tẹ bá wá sọ pé ẹ ní gbà ká lọ, bàbá Tinubu, ẹ ní bá wa débẹ̀. Ẹ wojú mi dáadáa. Ọmọ mi Lawal ni mò ń jẹ́. Ọmọ Èkó ni mí, ọmọ Ìsàlẹ̀ Èkó ni mí. Ìsàlẹ̀ Èkó làwọn òbí mi, bàbá mi ti wá. Ọmọ Elétò Òdìbò ni mí. Ìyá mi, ọmọ Elétò Ìwàṣẹ. Tẹ bá rí ṣe tó bá dún Jésù, iná Jésù ló máa yọ sí yín. Ẹ lọ try ẹ, bàbá Tinubu, torí gbogbo òyìn lápá yín ká, apá yín ò ní kági ó ṣe tèmi ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àdàbí tó wáyé pé ohun tí mò ń sọ fún yín yìí kì í ṣe òtítọ́ àti òdodo. Tẹ́bálẹ̀ ní pín Nàìjíríà, tí a bá gba Yorùbá nation, bàbá Tinubu, ẹ wojú mi dáadáa, à ní rí yín. Tọ́ máa fà yín lọ sọ́run ni. Ibikíbi tọ́lọ́run bá máa gbé yín sí, ẹ ní bá wa délé lè rí. Ẹ ní bá wa débẹ̀ o, nítorí ẹ̀yin lẹ gangan lẹ ń dì wá mú, lẹ ń tẹ̀ wá mọ́lẹ̀, lẹ ń fi àgòdé wa, lẹ fẹ́ sọ wá di àgbàdo núgò tí ò gbọdọ̀ jáde. Irọ́ lẹ pa, bàbá Tinubu. Òwò kì í fòwò lọ́rùn. Àti bá Fúlàní ṣe for more than 110 years, kò pé wa. Ilé tó ilé tó lọ, ṣùgbọ́n tẹ bá wá láàní lọ, tẹ fẹ́ máa fi ilé ayé ní àwọn ọmọ Yorùbá lára. Àgbẹ̀ ò lè lọ sóko, àwọn graduate wọn ò ríṣẹ́, àwọn tó ní mọ́tò ò lè repo mọ́. 30,000 lọ́n fi ń fill 30 litres. Oúnjẹ ò ṣeé rà, ṣùgbọ́n ẹ̀yin náwó fàlàfàlà. Ẹ̀ ń lọ bẹ́ẹ̀ ṣe ń lọ China, lẹ́ ń lọ sí France. Mi ìmọ̀ tó sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá. Ọlọ́run má jẹ́ kẹ́ rí kúye lọ́nà. Ẹ̀ ń lọ káàkiri, ebi ń pa àwọn aráàlú yín. Ẹ̀ tiẹ̀ ní any kind of sensibility. Ẹ̀ lójú àánú. Àwọn ọmọ yín ti sọ pé ọ̀dájú ọ̀dájú apààyàn ni yín. Ẹ̀ dẹ̀ ń wùwẹ̀, wọ́n pè yín lólè, ẹ̀ ń gbọ́mọ ìrànjọ́.
Ẹni tó bá ti sọ̀rọ̀ against yín, ẹni kan mú wọn kán lọ threatening wọn. Ẹ threatening títí, ẹ ń threatening lẹ́gbẹ́ ọmọ yín Aisha Yesufu, lẹ́ lọ threatening bàbá Tinubu. Ẹ̀ tí ẹ̀ ní tìjú, ẹ ní tìjú. Aisha ẹgbẹ́ ṣe yìí, àbúrò Fọláṣadé, lẹ́ní káwọn àwọn goons yín, àwọn assassins yín kọ́ máa lọ threatening ṣọ́ọ̀bù yín ni. Ṣe bó ń jà forílẹ̀-èdè tó belong to ni? Àwa wí tán ilé democracy. You are demonstrating madness, Baba Tinubu. Tó bá yẹ pé democracy yìí nìyẹn, I agree with you that you are demonstrating madness. Madness lẹ́ ń demonstrate, Baba Tinubu. Gbogbo ẹni tó bá ti sọ̀rọ̀ sókè sí 25 years. Tájù Idris yìí náà jáde, oníkan fún wa 25 years, kan kó wa sẹ́wọ̀n, kan gba 10,000 àbí 10 million. Ẹ o Kújẹ́ prison yẹn á fàya láláì jígà. Ẹ kó èèyàn á sú yín, bullet yín gan á run out. Bàbá Tinubu, nínú yìí tẹ́ kọ́ sí yìí, àwọn alálẹ̀ ti bẹ̀rẹ̀ sí, wọ́n ti dìde sí yín o. Ẹ àdúrà tẹ́ máa gbà ní pé ibi tẹ́ dúró sí gangan, kí lẹ̀ má lanu kó má gbé yín mì. Àbí kò ṣẹlẹ̀ rí? Ó wà nù Bíbélì. Ẹni kíyàwó yín ṣí Numbers fún yín, chapter 16 verses 29 to 31. Ilẹ̀ lanu, ó gbé Kọ́rà, ó gbé Abiram, ó gbé Datan àtàwọn ọmọ ìran Reuben, ó gbé mi. Ọlọ́run má jẹ́ kó yẹ pé irú ẹ̀ lọ́lọ́run fẹ́ fi san fún yín. Ilẹ̀ alanu á gbé yín mì, bàbá Tinubu, lórí gbogbo yánmayànmá rádaràdà rédèrèdè tẹ́ ń ṣe, tẹ́ kọ̀ tẹ́ ní ẹ̀ ní fún wa lálàáfíà. Ọmọ tó níyẹ òun ò ní sùn lọ́rọ̀ yín, ẹ̀yin gan ò ní fojú korun. Ẹni tó gbọ́wọ́ léèyàn lórí ni òun gan ò lọ sí anywhere. Tó bá wùn yín, kẹ́ kúrò ní France, kẹ́ lọ sí Germany. Tó bá wùn yín, kẹ́ máa bọ̀ lamẹ́ríkà. Ẹ bá wá sí Amẹ́ríkà kó yẹ kó mú yín kalẹ̀ ni, torí ẹ ní case láti answer. Ẹ má bọ̀, ẹ má bọ̀, bàbá Tinubu, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ mọ́kúnmọ́kún bí ọmọ ojú ọ̀rọ̀ ọlá rí. Ẹ wọlé ọlá, ẹ wò bẹ ṣe ń ṣe yamayama, tẹ́ ẹ̀ náwó Nàìjíríà bẹ́ẹ̀ pé bàbá ńlá bàbá yín ló ṣiṣẹ́ owó yẹn síbẹ̀. Ẹ̀ ń ra yacht, ẹ̀ ń ra plane, ẹ̀ ń ra jeep, ẹ̀ ní refinery ẹ̀yin nìkan. Kí ni iṣẹ́ tí ẹ dá sílẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà tó máa fi mọ̀ yín lẹ́yìn ọ̀la pé bàbá gidi ni yín? Bàbá burúkú ni yín, ìka bàbá ni yín. Ẹ̀yin ni bàbá tó ń fún ọmọ ẹ̀ lẹ́jọ́ instead ẹja. Ejò lẹ́ ń fún wa jẹ, ẹni kó máa ṣán wa jẹ. Pẹ̀lú ògo Ọlọ́run, máa padà wá ṣán yín jẹ ni, ẹ̀yin ìka ènìyàn yìí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ jẹ́ kí wọ́n jí yín sí i. Ẹ má pariwo ebi kankan ló ń pa yín mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo, bàbá Tinubu, a fẹ́ pín, a fẹ́ lọ, àwọn ọmọ Yorùbá fẹ́ lọ. Mo ti sọ fún yín, ẹ̀yin abiyamọ, ẹ wọ pátá, kẹ́ wọ bra, kẹ́ jáde, kẹ́ lọ bá bàbá Tinubu níbikíbi. Gbogbo ẹ̀yin Yorùbá nílẹ̀ Yorùbá, Oǹdó ní, Èkìtì ní, Ọ̀yọ́ ní, Ọ̀ṣun ní, Kogi ní, Kwara ní, ẹ wọ bra, kẹ́ lọ sílé governor yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ fẹ́ pín. Ìyà yìí tó gẹ́. Fúlàní ń pa wá bẹ́ẹ̀ tó ń pẹ́ ṣinṣin. Kò sí kankan nu DSS, pólíìsì tó lè mú wọn. Bẹ́ẹ̀ bá mú wọn gan, láàrin wákàtí 2 wọ́n ti fi wọ́n sílẹ̀. Wọ́n ń dára tó wù wọ́n. Meanwhile, kò sí bàbá ńlá bàbá ńlá Fúlàní kankan tó bá Nàìjíríà tán, ṣùgbọ́n ti gba Nàìjíríà má wọ àwọn ọmọ onílẹ̀ lọ́wọ́. Inú bàbá Tinubu dẹ̀ ń dùn, Fúlàní ló ń pàṣẹ fún wọn. Wọ́n lẹ́ẹ̀ ní authority kankan, bàbá Tinubu. Ẹ̀ ń pariwo power, ẹ̀ l'authority. Látijọ́ táwọn Fúlàní ti ń fọwọ́ òdì gba yín létí gbàsgbòs. You have no audacity, you have no the impunity, you don't have the temerity, you don't have the tenacity, you don't have the boldness and the courage to stand up to them and say, "To hell, I'm gonna divide this country." Ẹ ní guts, bàbá Tinubu. Ẹ kàn ń pariwo ni, ariwo nìkan lẹ́mọ̀ pa, ariwo. Ẹ ní guts. Àwọn ọmọ tí ò tó yín lórílẹ̀‐èdè, Traoré nìyẹn ní Burkina Faso, ló ń pàṣẹ fún France. Ó pàṣẹ fún France, ó le. Ẹ̀yin ò lè lé Fúlàní tájọ wà lórí ilẹ̀. Ọ̀lẹ́ ìdí yín, ariwo lásán lẹ́ ń pa. Òtútù fẹ́ tẹ̀ ní yín pẹ̀lú gbogbo agídí tẹ̀ ń ṣe. Jagaban Jaga nonsense, jaga stupid, jaga madness. Yìí tẹ̀ ń ṣe yìí, madness ni. Kò ṣe ìdìgbà tí èèyàn bá já sí títì wọ́n tó mọ̀ pé wèrè lèèyàn, ìwà wèrè. Èṣù ti di yín lọ́kàn, ṣùgbọ́n ó di yín lọ́pọ̀, ó di yín ní ọkàn for destruction ni. Ó fẹ́ pa yín run ni bàbá Tinubu. Ẹ ti kọ́ ń sìn yẹn lẹ́ẹ̀ní gbọ́, ṣùgbọ́n nígbà tí answer yín bá dé, gbogbo question tẹ́ kọ sí Ọlọ́run á fún yín ní answer yín ní ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́sẹẹsẹ. N tó wà lọ́yìn ọ̀fà yín ó jòjò lọ, bàbá Tinubu. Tẹ bá rò pé gbogbo ilé ayé tẹ fi kó ọrọ̀ jọ, ẹ̀yin lẹ máa jẹ́, irọ́ lẹ pa, ẹ máa dálẹ̀ ni. Àdúrà tẹ máa gbà ní pé Ọlọ́run jẹ́ káwọn ọmọ yín tẹ rò pé kólẹ̀ kan rí jẹ. Ẹgbọ́n tí mo wí, ẹ máa gbàdúrà pé àwọn ọmọ tẹ bí, àwọn ló máa jẹ́, nítorí pé Bíbélì mi sọ fún mi pé ọrọ̀ òṣìkà, òṣìkà èèyàn, ó ń pèsè ẹ̀ fún àwọn ọmọ Ọlọ́run ni. Ṣọmọ Ọlọ́run làwọn ọmọ tẹ bí? Àwọn ọmọ kan tó ń lójú àánú, àwọn ọmọ tó ń lè bá bàbá wọn sòótọ́ ọ̀rọ̀ ẹ, wọ́n bá bá yín sọgbọ́n sọfẹ́ gbọ́ ẹ. Njọ́ tí ìyá yín bá tó sùn wọ́n yín bá kún, ẹ̀yin àtàwọn ọmọ yín náà lẹ́jọ́ máa jẹ́ mbẹ́. Àgbà tó rò fọ́ọ̀kà ní bàbá Tinubu, ó ti dájú pé àwọn ọmọ yín máa jẹ́ mbẹ́. Gbogbo ọwọ́ kan tẹ fi ń gbá wa létí, tẹ fi ń kìbò tójú wa, mẹ́sẹ̀sán yòókù ó máa padà sílé yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, eléyìí ò kì í ṣe riot ebi ń pa mí, riot pé ẹ fẹ́ pín, ẹ fẹ́ lọ, àbí Fúlàní ò sí pa wá tó. Ẹ jáde sí bàbá Tinubu lọ. By now, ó yẹ kí 1 million to 2 million ti jáde, ká lọ dúró sí ẹnu ẹ̀ràn kó pé àmì ẹ̀ jáde, kó ní kó máa bẹ̀rẹ̀ sí nípa wá. Bàbá Tinubu ọmọ jù bẹ́ẹ̀ lọ. Tó má ti ṣe nǹkan kan tí ò tẹ́ wọn lọ́rùn, á gbébọn síta, á kó àwọn Koko Zaria, á kó àwọn MC Olú pé kán jáde, kán máa lọ pa wá, kán jáde. Ṣé Koko Zaria ò ní kú mọ́? Ṣé MC Olú ò ní kú mọ́? Ó sọ àwọn agbèrò di multimillionaire lọ́sàn-án gangan. Àwọn èèyàn wá ń dá gánmú so, wọ́n ń dára. Ibi tẹ́ bá ẹni tẹ́ bá ní kán lọ pa fún yín, wọ́n á pa á. Ẹni tẹ́ bá ní kán lọ ṣe léṣe, wọ́n á ṣe léṣe. Bàbá Tinubu, ẹ wo ilé ayé yín, see how dirty it is. Mọ̀kùmọ̀kùn rádaràda ló ń bá lọ́wọ́ yín ibi tí ẹ dé. Who will call you a statesman? Ìyáwó ló fẹ́ fi ọlá àti yín tọrọ? Ṣọ́lá lẹ níyàn àbí orí burúkú? Ṣọ́lá lẹ níyàn àbí kà? Ṣọ́lá lẹ níyàn àbí ẹ ti dẹni ègbé? Ìkà ní yín, bàbá Tinubu, ìkà, but ìkà máa kó níkà ni. Ìkà yín ó ń bọ̀ àká yín. Mo dúpẹ́ fún Ọlọ́run pé ẹbí ọkùnrin, ẹbí obìnrin méjèèjì lọ́lọ́run máa fi sọ̀rọ̀ fún yín. À ń pàrokò fún yín pé ẹ yíwà padà. Bó ṣe ṣe nínú aláwẹ́rẹ́ ló ṣe nípa alágbájá, ẹ fẹ́ gbọ́. Hitler ó ṣe ju tiyín lọ. Hitler pa 6 million Jews. Tàbá gbúrò Hitler ń sìn, tèpètèpè ló ń fi ń ṣe. Nebuchadnezzar ní Babylon, ó jẹ ewé kó fọ́dún 7. King Saul, Ọlọ́run wèsì gbogbo ìgbésí ilé ayé àwọn ẹ̀ àtòwọn ogun alára. Èmi ò mọ̀ yín tẹ fẹ́ nu mẹ́tẹ̀ẹ̀ta tẹ fẹ́ mú, but ó ti dájú pé ìkànnú ẹ̀ máa bá yín. Ọlọ́run ó máa send the result, ó máa send the answer sí gbogbo questions. Ẹ ń bẹ Ọlọ́run question pé mi lè ẹ̀yin lẹ tó báyìí, èmi ni mo wà lárí àpèrè yìí, àpèrè tí bàbá ńlá bàbá mi ò dé, èmi ni mo débẹ̀, n tó ṣe wù mí ni máa ṣe. Ẹ máa jẹ́ bàbá ńlá yà. Ẹ wojú mi dáadáa, ẹ máa jẹ́ bàbá ńlá yà lójú gross, lójú pálí lè máa jẹ́ pàápàá. Àdúrà tẹ máa gbà ní pé bẹ́yìn ṣe ń jẹ́, kọ́lọ́hún kó dáríjì àwọn ọmọ yín. Otherwise, bẹ́ẹ̀ ṣe ń jẹ́ làwọn ọmọ yín náà máa jẹ́, torí pé ẹ ti pa àwọn ọmọ Yorùbá lẹ́kún dáadáa. Ẹ̀ ń pa wọ́n, ẹ̀dẹ̀ ṣe ń pa wọ́n lẹ́kún, ẹ̀ẹ́dẹ̀ kíá ẹ̀. Tọ́lọ́run bá ṣìwé ìrántí kàn yín, ìyà ló kù tó fẹ́ fi ń jẹ, ẹ̀sìn ló kù tó fẹ́ fi ń ṣe. Olúwa gan máa fojú ẹ̀yin gan gbolẹ̀, tẹ́yìn gan máa fi mọ̀ pé ẹ̀ ní agbára. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn, Jagaban, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn. Gbogbo mọ̀kùmọ̀kùn tẹ́ ń ṣe, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o. Bàbá Tinubu, tí ẹ̀ bá tọwọ́ ọmọ yín baṣọ, ẹ̀jẹ̀ yín orí yín ló máa wà, kò ní sí ní ọwọ́ àwa, torí à ń bá yín sọ.
Ẹni tá a bá sọ, ọba jẹ́ ó gbọ́. Ẹni tá a tún sọ fún, ọba jẹ́ ó gbà. Ṣùgbọ́n àìgbọ́ yín, àìgbà yín, ó máa dẹ̀kun sí yín lórí ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, èmi sọ tèmi o. Ẹ kóra yín jọ. Ẹ̀yin tẹ́ ẹjọ́ obìnrin, ẹ wọ pátá, kẹ́ wọ bra, kẹ́ lọ sọ́dọ̀ governor yín, kẹ́ lọ jókòó tí wọ́n lọ́rùn pé kípín kí wọ́n máa pín Nàìjíríà, ó ti di dandan torí Ọlọ́run ti sọ. Gbàjàbíàmílà, Secretary of State, ṣó ń gbọ́ tí àwọn ọmọ Yorùbá ń kọrin sí ẹ létí pé àwọn fẹ́ lọ? O ò gbé bill, o ò advice bàbá Tinubu. A mọ̀ pé wèrè Wike ń ṣe tiẹ̀, Akpabio ọmọ jàgùdà náà ń sọ tiẹ̀, ṣùgbọ́n wọ́n tó jọmọ Yorùbá ò fẹ́ nílàákàyè, wàá jẹ bàbá ńláyà. Ètè bí ètè pọ̀nmọ́ yẹn, ó máa triple, á dàbí bẹ̀m̀bẹ̀ nígbà tí wọ́n Fúlàní bá ba ìwọ́gun alára, wọ́n á na ètè abẹ́. Tó o bá bẹ̀rẹ̀ sí ní dìde ńsìn kó máa fún bàbá Tinubu, mo mọ̀ pé òun lick ass bàbá Tinubu. You are a lucky, ó like bàbá Tinubu. Ohun tó máa jẹ òun ló ń lé òtún tó máa jẹ yẹn ló máa há ẹ lọ́rùn. Yẹmí Cardoso, máa fojú jọ Emefiele o. Tó bá fojú jọ Emefiele, tó fi wà jọ Emefiele, ó máa parun ni. Wálé Ẹdùn, finance minister, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ finance suffering àwọn ọmọ Yorùbá nìyẹn nílùú Nàìjíríà? Kẹ máa ra plane, kẹ máa ra yacht, ẹ wá lẹ́ ń finance Nàìjíríà lórí debt. Gbogbo gbèsè tó ń wà ní ayé, wọ́n láwà ní number fourth, wọ́n wá tí wọ́n láti number three. Ìyẹn jẹ́ position tó dáa. Tó bá yà wá la máa jẹ́ number one debtor in the whole universe, torí pé ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́, àtẹ̀yìn tẹ́ support Buhari ni àtẹ̀yìn tẹ́ support baba Tinubu, amukun mẹ́kọ̀ọ́ ni. Tí baba Tinubu bá fún yín 1 billion, kẹ́ wá join àpèrè wùn, kẹ́ wá join presidency wùn, ó yẹ kẹ́ sọ pé thanks, torí pé kí ni ẹ lè sòótọ́. Ní tí baba Tinubu fẹ́ gbọ́, òun lè ń sọ fún. Torí náà gbogbo yín jọ máa èèyà, ẹ máa jọ èèyà ni. Tí baba Tinubu bá gba bílánlá 12, wọ́n fẹ́yìn náà ní 10 mbẹ́. Ọ̀nànúgà, òpùrọ̀ ayé àti ọ̀run, ìwọ máa lick ass here and there. Tí bàbá Tinubu bá ṣubú, ìwọ gan máa kọsẹ̀, torí kò sódodo lẹ́nu ẹ̀. Aláké, sórí borúkọ ẹ ṣe lọ, Ọlọ́run má jẹ́ sunkún gbẹ̀yìn ilé ayé ẹ̀, torí wọn náà ò sódodo. Mo mọ̀ pé ó ti ń wa gold àti diamond nsìn ẹ̀, òkò yẹn náà máa fi sọ ẹ́. Fúlàní á sọ ẹ́ lóko gbẹ̀yìn ni nígbà tọ́wọ́ wọn bá tẹ̀yìn ẹ̀. Tí ìrìbí tí Fúlàní ti ń gé àwọn victims wọn, Ọlọ́run ò ní ṣe tiyín bẹ́ẹ̀. Wọ́n á gé yín wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n á tún sun yín, wọ́n á sọ yín di súyà. Ẹ kò tẹ́lẹ̀ fẹ́ sòdodo. Ẹ tí gbogbo yín ti jẹ́ dòdò, ẹ lè sòdodo mọ́. Ẹ bọ́ lọ́hùn bẹ́ẹ̀, ẹ máa jẹ́ gbani o. Ẹ jẹ́ bàbá ńlá ẹgbẹ́ mi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ti sọ tẹ́ máa ṣe. Ẹ wọ pátá, kẹ́ wọ bra, kẹ́ lọ jókòó sẹ́nu ọ̀nà governor yín. Tó bá ní kí lẹ fẹ́, kán divide Nàìjíríà, ẹ fẹ́ lọ. Ẹ̀yin ọkùnrin, ẹ wọ ṣòkòtò péńpé, kẹ́ wọ singlet, kẹ́yìn náà tẹ̀lé wọn lọ. Tó máa fẹ́ gbé machine gun wọn jáde, machine gun tí wọ́n lè gbé lọ sí Sambisa, machine gun tó wọ́n lè fi bá kó Boko Haram, ẹ jẹ́ kán gbé wá, kán láwọn fẹ́ pa yín. Àfi mọ bó ṣe yẹ ọmọ àlè sí. Bàbá Tinubu tí yín ti bá yín. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, màá tún máa rí yín bá o. Ó dìgbà kan náà. Ẹ ṣe àní ṣubú dànù. Olúwa tó di Ísírẹ́lì mú, Olúwa tí kì í sùn, tí kò ń tó ń gbé, òun ni Ọlọ́run tí àwa ń sìn. Ọlọ́run yẹn ló máa mú wa dání. Àwọn èdìdí àti àwọn alálẹ̀ tán gbé wa àti Yorùbá sórí ilẹ̀ yẹn, wọn ò ní padà lẹ́yìn wa bọ́lọ́run ò ṣe padà lẹ́yìn wa. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Kéré o. Èmi náà ní tiyín tòótọ́ o. Ọmọ́wùnmí Lawal. Ẹ ṣé, ó dìgbà kan náà.